Tàkúté tó fi ẹ̀pẹ̀ sí kò kẹ́rọ̀ kò lágbọ́. Tó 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 láyíwọ̀lá àkọ́bí Adédúró. Ìfọ̀tò tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí kò kẹ́rọ̀ kò lágbọ́. Tó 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 láyíwọ̀lá àkọ́bí Adédúró. Ìfọ̀tò tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí kò kẹ́rọ̀ kò lágbọ́. Tó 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 láyíwọ̀lá àkọ́bí Adédúró. Ìfọ̀tò tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí kò kẹ́rọ̀ kò lágbọ́. Tó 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 láyíwọ̀lá àkọ́bí Adédúró.
Kó dẹ̀lẹ̀ fún ọba Adéyẹmí Àtàndá lówó lójú ọmọ Bírúnkẹ́. Ikú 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 yìí náà ni ọba Adéyẹmí Àtàndá gbìyànjú ó ṣèwọ̀n tó lè ṣe kó tó kọrí sí alákejì. Àtàndá wáyé ó ráyé wá ó lògbà ó rí gbà lò. Adéyẹmí Àtàndá mòró ń di ọmọ Bírúnkẹ́ àrẹ̀mọ àwẹ̀rọ alówó lójú. Adéyẹmí Àtàndá Aláàfin Ọláyíwọlá egungun ẹran tí káyé eléri.
Kábíyèsí.
Òkèlè ra bàtà tí di ẹnu aláṣejù.
Bẹ́ẹ̀ni.
Àtàndá egun ṣoṣo ti parí.
Mo kí gbogbo yín.
Pankókù
Ọkùnrin ogun.
Lábàárí.
Bẹ́ẹ̀ni.
Yaba ìlú mọ̀ bí
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sérú ètò ààrẹ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Lápàgbàpà bí ẹ̀bùn gàgà.
Bẹ́ẹ̀ni. Ah.
Ikú òṣèré jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ òṣèré apájù.
Wàláì. Kábíyèsí.
Aláàfin kì í sọba tí ìyẹn rí fín.
Wàláyì.
Kẹ́ tó ká bàbá mọ́nú lé bàbá ti ka yín mọ́jú.
Ẹ tó bẹ́ẹ̀.
Ẹni Àtẹ̀dá bá fọwọ́.
Ẹ bá mi share Ẹ jẹ́ a sọ̀rọ̀ lẹ́ni ẹ tí ẹ béèrè ààrẹ.
Mú olúwa rẹ̀ lórí.
Ah.
Títí títí ayé.
Èèyàn máa le gan o. Gbogbo ẹ̀yin fans mi, ẹ tí ẹ béèrè mi. Èé Akínmorí ẹ. Àmà tí ìkújẹ ti yá ń gbàgbé wa náà nìyẹn. Kàfáyà Abíọ́dún, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ni.
Adéyẹmí Àtàndá mòró ń di
Ìyá ọmọ bí Rónkẹ́.
Àwẹ̀rọ Adéyẹmí Àtàndá Aláàfin Ọláyíwọlá gbogbo ẹran tí káyé eléri Òkèlè ra bàtà tí di ẹnu aláṣejù.
Lówó ló fi dí lówó. Kò sólúwẹ̀. Kábíyèsí.
Àtàndá ègùn ṣoṣo ti parí ike.
Kábíyèsí, ẹ bá mi share.
Ọkùnrin ogun.
Ẹ bá mi share, ẹjọ́ ẹjọ́.
Yaba ìlú mọ̀ bí àpò àpẹ̀mọ́ ti
Ìgbólókò pààlà.
Lápàgbàpà bí ẹ̀bù gàgà bò gàgà.
Bẹ́ẹ̀ni.
Ikú òṣèré jẹ́.
Ọ̀túnba, mo rí ẹ, bàbá mi, ẹ bá mi share. Ẹ jẹ́ kán mọ̀ pé mo ti wà ní show. Kàfáyà Abíọ́dún, ẹ bá mi share. Ákí ọ̀tún olówó òun mo kẹ́yìn náà o. Gbogbo ẹ̀yin tẹ̀ wọlé ni mo rí o. Wàhálà yìí. Àdùnní Àdè, mo rí ẹ. Sọ̀dí Ìkárẹ́wálé, Àbẹ̀ní Àdè, Àyìnlá, mo rí yín. Akin Ọ̀tún wàhálà yìí, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi tí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire bá wà. Àbúrò yín náà ni o, ẹ̀gbọ́n yín, bàbá yín, olólùfẹ́ ọmọ kóòtù òjíire, olólùfẹ́ ọmọ Yorùbá. Ẹ ló tójọ́ mẹ́ta tẹ́ ẹ ráàrẹ lórí show. Ẹ a máa ṣe show tèní níwọ̀nba ṣókí. Show yìí dẹ̀ dá lé ohun tó ń lọ àti pé ọ̀pọ̀lọpọ̀ bí mí ní ìbéèrè pé Ààrẹ Abdulmaruf, kí ló dé ààrí yín lórí Facebook, ẹ sọ̀rọ̀ mọ́, ẹ wí nǹkan kan? Kódà nínú àwọn àbúrò mi kan náà tá tún jọ wà nù struggle tó náà rí mi, "Ààrẹ, kí ló dé tẹ quiet báyìí?" Àà ẹ máa quiet díẹ̀, àti pé ìdí quiet mi fún oṣù kan àti some week ń sìn Ni pé number one, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní torí ọ̀rọ̀ tó ṣe kókó ni. Lóòótọ́, a mọ̀ pé Facebook ti slow viewers wa, ó slow ẹ̀ gan, kò ṣe pé tẹnu àwa dẹ̀ kúrò nú àwọn tó ń fún lówó ẹ. Àwọn tí Facebook bá ń fún lówó, àwọn ló yẹ kó máa halẹ̀ mọ́. Àwa tá a bá gbó lọ́wọ́ Facebook, kò yẹ kó máa halẹ̀ mọ́rú wa. Wọ́n slow viewers wa. Ẹ jọ̀ọ́, ìyẹn ni mo ṣe ní kẹ́ bá mi share. Ẹ má da wò. Ẹ̀yin seven tẹ́ ń wò mí yìí, tẹ́ ẹ bá share, á pé 14. Tí 14 bá share, ó máa times 21, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Ẹ bá mi share kájọ gbádùn ẹ̀. Ètò tí wo ń ṣètò pàǹpàwó, mo kàn fẹ́ kó ní kálukú wa mú kọ̀ọ̀kan nínú ìtó bá ba lọ́nbẹ̀ ni. Mo lọ́rọ̀ lórí mẹ́ta lọ́kan, mùsùlùmí, Christian àti ẹ̀sìn àbáláyé. Mo lọ́rọ̀ lórí Ọ̀yọ́mèsì. Mo dẹ̀ lọ́rọ̀ lórí Aláàfin tuntun. Mo á lọ́rọ̀ láti bá bàbá wa náà sọ̀rọ̀. Ẹ ọmọ máa ń bá bàbá sọ̀rọ̀ ẹ, bẹ́ẹ̀ ni bàbá dẹ̀ máa ń bọ́mọ sọ̀rọ̀. Nínú àwọn àáfàá wa, mo lọ́rọ̀ láti bá wọn sọ. Bẹ́ẹ̀ ni nínú àwọn ìmáàmù àbí kí la máa pè, sheik oríṣiríṣi la máa bàbá wa Muideen Àjàdí Bello, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá wọn náà sọ. Ẹ màá wá mú kíní ẹ díẹ̀ díẹ̀ díẹ̀, mi ní jẹ́ kó pẹ́. Wọ́n ní bo ni mi ìbá ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bi mí pé ààrẹ ààrí yín, ẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Mo fẹ́ kẹ́ recap, kẹ́ go back to my ẹni tó bá ń tẹ̀lé mi dáadáa. Number one, ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ dúró dédé ẹ, mi ò dẹ̀ ń ṣe ọ̀dàlẹ̀. Inú mi wá dùn pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wo show mi àti ẹ̀yin tẹ́ ẹ ti fẹnu já búrẹ́dì, tẹ́ ẹ ti fẹnu já búrẹ́dì ti pẹ́ pé ààrẹ ó latan ni ó làdí ni. Inú mi dùn pé gbogbo yín lẹ ti wá rẹ́ni tó latan, ẹni tó la ìdí, ẹni tó lajú, tó la fùrọ̀, ẹni tó lanu. Gbogbo yín lẹ ti fojú yín rí fúnra yín. Mi ò nídìí láti dárúkọ, àmọ́ àwa tá a bá jó lóòótọ́, tẹ́ lè gbọ́rọ̀ gidi lẹ́nu wa, kàkà kó yẹ kẹ́ ẹ yìn wá, kẹ́ ẹ tọ́ wa sọ́nà pé ààrẹ ókè, ẹ tún gbégbá báyìí, ẹ tún gbégbá báyìí, kàkà bẹ́ẹ̀ ẹ máa máa bú wa máa ní. Jésù bèbí mórí Esther Ògúndáre, Timothy Adéyẹmọ, Ayọ̀mídé, ẹjọ́ ẹ bá mi pín kinní yìí, ẹ bá mi pín. Adéyẹmọ, ẹ bá mi share. Abíọ́lá Oyèyíọlá, ẹ mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ wo, tó bá jẹ́ èèyàn 10 ló wà níbí, màá sọ nǹkan tẹ́ ẹ máa gbọ́, tẹ́ ẹ máa lè jẹ́ kẹ́lòmíì náà gbọ́. Ẹ jẹ́ ká mú bẹ́ẹ̀. Ó ti tójọ́ 3 tẹ́ ti rí mi. Ọ̀pọ̀lọpọ̀ text mi, àwọn kan private chat mi, àwọn kan lọ sórí WhatsApp kínní mi, ààrẹ kí ló dé? Mo explain lè lérò bẹ́ẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n jáde, kí n wá jáde tán fún yín. Ṣe rí, màá repeat ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá tí à ń ṣe Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló owó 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 ń bọ̀, ire owó ìnídẹ̀ lọ́jọ́ ajé. Gbogbo yín, ajé àfilẹ̀ yín ṣèbùgbé o. Tó wọ́n bá ti ń yún wa báyìí yẹn, owó tó ń bọ̀ nìyẹn lọ́nà lọ́nà àrà. A máa rówó ná, a máa rí yìí, a máa rọ́lá. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń ṣe Yorùbá Nation, mo ti sọ fún yín, mo kàn fẹ́ káwọn èèyàn máa count pé tí ààrẹ Almaroof bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi máa padà wá ṣe. Ó ti pẹ́ tí mo ti ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àrólé mo rí ẹ, bàbá tẹ́ntẹ́n, bàbá mi kò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tájọ́ ń ṣe kinní yìí, àwọn tó ń fi inú ṣe kinní yìí ọ̀tọ̀, àwọn tó ń ṣe pé kéèyàn mọ̀ wọ́n ọ̀tọ̀, àwọn tó ń fi tara ṣe ọ̀tọ̀, àwọn tó ń ṣe nítorí pé kán lè máa gba owó ọ̀tọ̀, àwọn tó ń wá viewers pé kí kinní da ọ̀tọ̀. Bí kinní yẹn ṣe pín category oníkálukú, ibi tí wọ́n bá wà ní kó o mú dání. Brother mi àrólé, mo rí ẹ, o dúró tán, inú mi dẹ̀ dùn nítorí pé tó bá ń ka èèyàn nínú Yorùbá Nation, àrólé bá mi ṣe ẹ̀, bàbá tẹ́ntẹ́n, tó bá ń ka àwọn èèyàn nínú Yorùbá Nation tó tún dúró gẹ́gẹ́ bí brother wa, number one ìwọ náà jẹ́. Mo kí Yorùbá wuyì, kò fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹ̀ẹ́n, àwọn nǹkan kan máa ń wà tó yẹ kí àwa ọkùnrin ká kan ká bá ti ń dàgbà ká máa fààyè ẹ̀ lẹ̀. Àmọ́ nǹkan tèmi believe pé ọmọ Yorùbá ni mí, mi ò dẹ̀ lè change ẹ̀. Màá asterisk nǹkan kékeré kan fún yín. So when people are asking me, "Ààrẹ, why you not talking about Yoruba Nation anymore? Why did you just keep quiet like that? Don't you think people will be think by asking it?" Kan mo ní èmi ò kí ẹ̀, mi ò dẹ̀ ní explanation fún ẹnìkankan pé nǹkan tí mo fi dákẹ́ lélẹ̀ bọ́n, nítorí pé ẹ̀yin èèyàn mi tẹ́ máa ń wo Yorùbá mi, tẹ́ máa ń gbọ́ ọ̀rọ̀ mi, tẹ́ tún máa ń rí àwọn nǹkan àkàwé kan mú wá ń bẹ̀, ó ní mo ṣe máa ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ṣe rí, mo ti sọ sílẹ̀, mo ní tí Wọ́n bá ti dìbò pé màá sin mẹ̀dọ̀. Bẹ́ẹ̀ ni mo ní, tíbò bá ti wáyé, màá sin mẹ̀dọ̀. Gbogbo ẹni tẹ́ bá ń tẹ̀lé mi, ẹ lọ wo kinní mi, ẹ lọ wo show mi dáadáa. Ọ̀rọ̀ pówó kọ́ àbí mo sá kúrò ní Yorùbá mi ì sá o. Tí Yorùbá Nation bá ti ní nǹkan tó jẹ́ níwù, ṣé ń gbọ́ mi? Ẹ gbọ́rọ̀ mi dáadáa. Tí Yorùbá Nation bá ti ní nǹkan tó jẹ́ new that I can talk about, you will surely see me outside talking about it. Me, you can I just don't want to be online ranting every fucking day. Sorry for that language. I just don't want to come out and be ranting, be talking about Yoruba Nation when some people come up láti bàṣẹ́ táwa ṣe jẹ́. Àmọ́ gbogbo ẹni, ibẹ̀ kọ́ mo ń lọ o, bọ̀ mo kàn fẹ́ sọ ṣókí. Àmọ́ gbogbo ẹni, mi ò dárúkọ èèyàn o, gbogbo ẹni, gbogbo ẹni ní èní tó jẹ́ ọjọ́ ajé yìí, gbogbo ẹnikẹ́ni, ìṣobìnrin ni, ìṣọkùnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, ìṣẹbọra ni, ìṣadáhunṣe ni, ìṣoníṣègùn ni, ìṣàwọn onípásítọ̀ ni, ló bà ìrìn àjò yìí jẹ́. Ọlọ́run á bà ìrìn àjò tolúwẹ̀ jẹ́ tilé tọmọ. Ṣé kí n má parọ́ fún yín? Wọ́n bà ìrìn àjò Yorùbá Nation jẹ́. Wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa ti miss mi. Wọ́n bà ìrìn àjò yìí jẹ́ gan-an. Àmọ́ mi ní dárúkọ oníkálukú yín lẹ mọ́ o. Èpè tó bá tọ́ sóníkálukú ẹ fún. Tádùá bá tọ́ sí mi, ẹ fún mi. Tẹ́ ẹ bá ṣépè fún mi tí ò ṣe pé bóyá mo ṣe nǹkan burúkú, èpè yẹn máa di àdúrà ni. Náà ẹ jẹ́ kí wọ́n lọ, máa wá kí n tó wá padà sí orí ẹ̀sìn. Mo dúró lórí ibẹ̀ yẹn, mo má like cut commission short. Ẹ Kazeem, orí ẹ Rhino òṣè bàbá mi, àrólé kò ní bàjẹ́, àrólé bàbá tẹ́ntẹ́n. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àrólé jẹ́ ẹnìkan nínú àwọn bàbá wa tó dúró takuntakun. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní ààrẹ ó ju àwọn kan lọ, òun pè wọ́n ní bàbá. Ọmọ Yorùbá lè mí, Ọ̀yọ́ náà ti bí mi, Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má jọ máa ti bà. Àwa tá à ń bólówó kó gbowó, ta tó ń bá wàfà kó ju tọwọ́ ẹ lẹ́yìn, torí kíni? Ṣèbí kó lè dìjà, kó lè bá a dá pọn ni. Ẹ mọ̀ pé ó máa ń dùn mọ́ mi tí bá ti ń kí oríkì, màá tún kí ti bàbá mi pé mi gangan ìdómògún ni mí, Akínlàjà. Èpò tó ń pọmọ yẹ tó ń torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ kọ̀, tí ò lọ́kọ fẹ́, tó wá mú kínkínní tó fi gbaya lọ́wọ́ aláya. Ọmọ ládé ńládé ńládé ni mí. Aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin. Èmi lọmọ gbádẹ́rù gẹ́gẹ́ ṣẹ́gi níyìn ọ̀bùn. Èmi lọmọ ọ̀dọ́ kan lọ́bàtà dùnmí jùdí ọmọ ògbójúlé yangbọ́ ọkọ. Ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀, ibẹ̀ kọ́ là ń lọ. Táwa Adégbuyì, mo rí ẹ̀yin náà. Esther Adéwùsì Owólabí, mo rí yín. Ẹ bá mi ṣe ẹ̀bẹ̀ yín wọlé. Ìdí kókó tẹ́ ẹ̀ fi rí mi kí n sọ̀rọ̀, mo wá gbé agbára àti àṣẹ fún ọba Olódùmarè lókè. Ẹ béèrè pé kí nìdí? Ọ̀pọ̀lọpọ̀ ló jà àfáà tó jẹ́ pé wákàtí 5 wọn kírun jùlọ àwa yìí lọ, tó jẹ́ pé tó bá fẹ́ lọ kírun, wọ́n lè ti torí ẹ̀ jáná express kan ní, ah, mo gbọ́dọ̀ bá irun yìí. Kò sí nǹkan tó lè ṣe kán kírun bọ́, inú wọn ò mọ́. Ìdí tèmi fi dákẹ́ ni pé mi ì fẹ́ dẹ́ṣẹ̀, torí tá a bá ti ń sọ̀rọ̀ nínú àwẹ̀, èmi fi yé wọn pé kì í ṣe pé ó dìgbà tó o bá ń forí dólẹ̀, kì í ṣe pé ó dìgbà tó o bá gbé Kùránì tó o ṣe láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá, ìgbà iná ṣe máa mọ̀ pé mùsùlùmí ni ẹ́. Kò dìgbà tó o bá gbé Bíbélì sápá tó ń wọ yàrá sí yàrá kó tó mọ̀ pé ọmọ onígbàgbọ́ ni ẹ́. Kò dìgbà tó o bá jẹ́ babaláwo tó o so gbọ́ tó pa kájà tó wá rìn kiri títì tó wá sọ fáwọn èèyàn pé ẹ wá ṣẹ bọ̀, ẹ wá ṣòṣà. Kò dìgbà náà. Ẹ̀sìn oníkálukú inú ẹ̀ ló wà. Ẹ̀sìn tèmi wà nínú mi. Bí ṣe ń bọ́ lọ́wọ́ mi sọ̀rọ̀, ó yé mi, kò dẹ̀ disappoint mi rí. Ọlọ́run ẹyọkan yìí náà ní gbogbo adẹlùrẹ́ lórí. Àmọ́ kàkà bẹ́ẹ̀, àwa tá a jẹ́ mùsùlùmí ìgbàgbọ́ àtàláwo akànṣe tó wù wá ni. Èmi fún oṣù àpọ́nlé, oṣù alálùbáríkà, oṣù rámọ́dánà, mo fún oṣù yẹn ní àpọ́nlé. Lẹ́sẹ̀ rí mi tí ẹ̀ rí mi kí n sọ̀rọ̀ lódìdí ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 5 ló súnmọ́, 4 weeks níbọ̀, ó súnmọ́ 5, torí mi ti kọ́kọ́ sọ̀rọ̀ 2 weeks before. After election, I keep quiet. A lot of people asking me, "Why did you keep quiet?" Mo ti sọ kọjá. Ramon mórí ẹ Ọlágbóyèga, ẹ bá mi ṣí àkíní ẹjọ́.
Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ máa bá mi ṣe àlẹ́ kọ̀ọ̀kan sórí péjì yín káwọn èèyàn lè gbọ́ ọ̀rọ̀ yẹn. Fọláṣadé Ṣèyí, mo rí ẹ. Fọláṣ, mo rí ẹ. Ẹ bá mi ṣí àkíní yẹn kí àwọn èèyàn lè mọ̀ pé ọ̀rọ̀ ni. It doesn't mean you been a Christian or you been a Muslim or babaláwo ní ẹ pé o ò lè wá gbọ́ nǹkan tá ààrẹ Almaroof sọ. Irọ́. Àwọn ti kúrò nínú àwọn tó ń sọ pé wọ́n ń wówó lórí YouTube àbí Facebook àbí nǹkan kan. Mi ò gbá rí. Tó bá máa fún mi lọ́la lókù. Ìṣòrí tó bá lọ church tí inú ẹ̀ ò bá mọ́, má wulẹ̀ lọ sí church mọ́. Tó o bá jẹ́ mùsùlùmí tó lọ ń kírun, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe nínú ẹ̀ ò dáa, kí ló ń lọ kírun tó ń forí gbálẹ̀ fún? Tó o bá jẹ́ babaláwo, oníṣègùn adáhunṣe tó ń lọ lédì, tí ìkà dẹ̀ ìkà ló ń gbénú ẹ, tó o fi lọ gbogbo lílọ tó fi ń lọ sí ilédì tó ń lọ sẹ̀sì yẹn, ìkà ogun kà tó máa gbà tó máa fi ṣe nìkan ní ṣùtà ló ń ṣe. Kí ló dé tó ń lọ? Why can't you just sit at home kó pe ẹlẹ́dàá ẹ? Èmi fún oṣù yẹn ní àpọ́nlé ni o. Ẹ rí kí n ṣe live kankan, and I know the reason why I just keep quiet, because mi ìfẹ́ ṣe live tó máa tún jẹ́ kí n gbẹ̀ṣẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ sí. Mo lè ti gbẹ̀ṣẹ̀ ń bẹ̀, nobody knows. Wọ́n jẹ́ sọ kankan fún yín ibi tí mo wá ń lọ. Ẹ jẹ́ mú point mi torí mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀ rárá. Èmi ò fẹ́ máa pẹ́ lórí live rọ títí. Tó bá yá, a máa bẹ̀rẹ̀ calling show, a máa bẹ̀rẹ̀ question. Oníkálukú á pè wọlé, a máa sọ ẹ̀tọ́ ẹ̀. Kí ni èrè ilé ọkọ? Kí ni ìgbádùn pé mo lọ́kọ ńlé? Kí ni ìgbádùn pé mo níyàwó ńlé? Kí ni báwo ló ṣe yẹ ká tọ́mọ wa? Àwọn ìwà wo ló yẹ ká fi sí ọmọ lọ́wọ́? Kí ló yẹ kó ọmọ ṣe? Irú ìwà wo ló yẹ kí ìyá àti bàbá máa wù lójú àwọn ọmọ wọn? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn èmi ní lọ́wọ́, because mo lè sọ̀rọ̀ nípa marriage affairs, because mo ní experience. Mi ò dẹ̀ fìyàwó mi lẹ̀ for one day rí. Ìyàwó mi ò kó jáde níjọ́ kan rí. So ìwọ tó o bá fẹ́ sọ̀rọ̀ nípa àgbéyàwó náà, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó kò ṣe pé o lẹ́ experience, o ti kú òlé ọkọ, ò ń dágbé, o wá ló lẹ́ experience, o fẹ́ sọ̀rọ̀ nípa marriage, o ò ní nǹkan kan, experience kan nìyẹn. Àwọn tó máa jókòó, tó máa sọ̀rọ̀, tó dẹ̀ sì wà lórí àlééfà tọ́lọ́run fún wọn yẹn ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo fẹ́ lọ sórí àwọn Ọ̀yọ́ Mèsì àti bàbá wa Muyideen Bello. Mo dẹ̀ rí brọ́dà mi ta lọ́lọ́run, mo gbóṣùbà fún ẹ gan o. Ẹ bá mi tag ta lọ́lọ́run, ẹni tó bá mọ péjì ẹ̀, ta ni Ọlọ́run, ẹ bá mi tag ẹ̀. Mo gbóṣùbà fún bọ̀bọ́ yẹn. Màá dẹ̀ sọ̀dí tí mo fi gbóṣùbà fún, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àfáà lè mọ́mù wọ́n bayé jẹ́. Inú mọ́ṣáláṣí nílùú Amẹ́ríkà yìí náà, wọ́n ń ṣe the same thing. Wọ́n ti wá sọ ẹ̀sìn, wọ́n ti sọ di ṣé kí n máa pè Arsenal àti Man U, òun náà sọ ẹ̀sìn dín sìn. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di tẹ́tẹ́. Ẹ̀sìn ti di nǹkan tá à ń gba bẹ́tì lé lórí. Ẹ̀sìn ò jẹ́ nǹkan tá à ń kà kún mọ́. Bàbá mi Muyideen Bello, with due respect sir, mo kọjá ẹni tó gbọ́ sọ̀rọ̀ ságbàlagbà. Èmi ò ń sọ̀rọ̀ ságbàlagbà, mi ò dẹ̀ lè bú bàbá láéláé lọ́dọ̀ tèmi. Bàbá mi Àjàní Muyideen Bello, wọn ò tí ì bírú àwa ìtẹ́ tí ń ṣe wáàsí. Kò sí wáàsí tẹ́ ṣe tí ò wọ̀ mí lọ́pọlọ. Kò sí wáàsí tẹ́ ṣe tínú mi ò dùn sí. Kò sọ̀rọ̀ tẹ́ sọ tí mo rábùkù ń bẹ̀. Àmọ́ ṣe rí gbogbo àbùkù àti ẹ̀tẹ́ táwọn èèyàn fi ń tẹ́ bàbá Muyideen Bello, àwọn ọmọ yín ló fà á. Kò ń ṣọmọ àfọkọ́bí, àwọn ọmọ àfẹnubí, àwọn ọmọ àjàràbùkà, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù tí wọ́n kún sórí social media. Ẹni títí ẹ bá ẹni tó bá bá wí kó pìkì ẹ̀ tí wọ́n ba ẹ̀sìn jẹ́. Èmi ò ní láti dárúkọ. Ó ṣàlẹ́ni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí. Kò sẹ́ni tí ò lè bú. Mi ì tí ì rí bàbá náà tó tí ì bú nínú ẹ̀sìn. Wọ́n bú ọba, wọ́n bú jòyè. Ẹlòmíì tó yẹ pé kò lè bá kan náà ọmọ ọba sọ̀rọ̀. Ìmí amọ́láàfin agbèsépè, wọ́n á mọ̀ ní agbèsépè. Kò sẹ́jọ́ lọ́wọ́ gbogbo wọn. Gbogbo last week, 3 weeks ago, wọ́n tún sọ̀rọ̀. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Aláàfin. Ìgbà kan mo rí woman kan tó máa ń sọ òyìnbó bíi ẹni pé wà nù oko abúlé, ó dẹ̀ lóun wà ń lo òyìnbó.
Ó lẹ́yìn tẹ́ ń gbìjà Aláàfin, ẹ jáde, àwa gbọ́n jù yín lọ. Ó gọ ọ̀rọ̀ tó sọ yẹn. Tí n bá jáde tán fún ẹ̀mí àgbọ̀n ó mọ rẹ̀. Mo wo ṣó yẹn, ó kọ̀ wá sọ́dọ̀ mi. Ẹ aláwọn kan, ẹ̀yin tẹ́ ń gbìjà ọba, ẹ̀yin náà dá ń sin àwa rèé. Àkànní táìmù fún yín toró pònú ni yín. Nǹkan tó ń jó ọ̀pọ̀lọpọ̀ yín nínú ilé yín, ẹ̀ẹ̀ran ẹ̀ wá rán tẹni ẹlẹ́ni. Ṣẹ́jọ́ wà lọ́wọ́ yín tí ò bá sí àwọn ìyàwó wèrè, àwọn ìyàwó dèdèrè, àwọn àjàràbùkà tí bàbá Aláàfin ń kó kiri, tí bàbá mi kú, bàbá yá tọ́ tí wọ́n ràn lọ́wọ́, àwọn tó lọ mú lábẹ́ kọ́tà, àwọn tó jẹ́ pé lèmi ata nìyá ẹ̀ ń tà, ẹlòmíì yẹ òrówó oúnjẹ tó lọ mú wọn, tó sọ wọ́n dọmọ gidi, tó wá dá àfin, tó sọ àfin di ilé aṣẹ́wó. Àwọn náà fún yín lọ́rọ̀ sọ. Kì í ṣe pé àti jáde fún yín yín tí mo lè sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn pọ̀. Wàá náà fún yín lọ́rọ̀ sọ. Tí ò bá sí ọmọ àwọn tó ní kọ́ wá gbádùn lé ọlá, tó ní kẹ́ ẹ wá níbi tí ẹlòmíì ti ń wá tí ò rí, tẹ wá wọlé ọlá, tẹ wá ń ṣe kóbokòbo, ṣé wọ́n force wọn wá bẹ̀ ni? Ṣebí bàbá ńlá kú wọn, ìbọn mọ àlè ọmọ ọ̀ràn kíran ní gbogbo wọn náà. Ṣe fẹ́ sọ fún pé bàbá bàbá mi kú, bàbá yè yóò kò mọ ọmọ ẹni? Bàbá ńlá ọmọ tó dàgbà tó wà pòsíṣàn tó dáa, wọ́n mọ ọmọ bàbá wọn, wọ́n mọ ìyàwó bàbá wọn, wọ́n mọ ọmọ Adéyẹmí. Tó bá yẹ oníkálukú máa gbọ̀dẹ̀ bàbá ẹ̀ lọ. Àbẹ́yẹn ṣí èrè àwọn aṣẹnu pọ́nránpọ́nrán, ẹ̀yin àtàwọn ta ni ẹ̀yin tẹ́ ń gbìjọba ẹ jáde. Mo kàn wò báyìí, mo mírí mi lọ́rọ̀ fún nítorí mi fẹ́ dá sọ̀rọ̀ yẹn, because nǹkan tèmi sọ òun ló padà wá ṣẹlẹ̀ yìí. Gbogbo igbó nípa ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbómi parí. You are just talking anyhow nígbà yẹn. Now you see it. Ọ mi lè sọ̀rọ̀ kó má padà wá ṣe. Mo mọ́ra mi ní ìbáṣirí ló tu yìí. Díẹ̀ lẹ sì rí ẹ̀ tí ẹ̀ tí gbọ́n kankan o. Díẹ̀ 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 lẹ́kọ̀ọ́ rí tíntìntín lẹ́yìn rí tẹ̀ ń pariwo. Bàbá mi Muyideen Bello, ibi tí mo fi ní mi ìfẹ́ ń tẹ́ ẹ sọ, bàbá, tí àwọn ọmọ Ọ̀yọ́ bá pọ́n yín lé ní wàásì yín lọ́yọ̀ọ́, Allahu Akbar, bàbá, wọn pọ́n yín lé ní o. Kékeré Ọ̀yọ́ àtàní wọn ò ṣe fi rẹ́jú rárá. Wàláì, ìlú wa lè má tóbi jù bẹ́ẹ̀ lọ o, ó lè má da jù bẹ́ẹ̀ lómi ṣe lérò lọ o, bọ̀ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú Yorùbá gidi ni, ìlú tó yìnbó recognize as Aláàfin ilẹ̀ Yorùbá. Bàbá mi ni wọn ò pọ̀ ní, wọn ò pa Àwùjalẹ̀, wọn ò pa Láké. Aláàfin ni ọba tí wọ́n recognize as ọba ọba ilẹ̀ Yorùbá. Orúkọ tó bá wo oníkálukú ló lè jẹ́ lẹ́yìn yẹn. Ṣó ti yé yín? Bàbá mi, ẹ wálẹ̀ lọ sọ́yọ́, ẹ ní àwọn ọba, àwọn olóyè ẹ, àwọn Ọ̀yọ́ Mèsì rádaràdà ẹni kan dìde tẹ́yìn àfọbàjẹ́ rèé. Ibi tí mo ti against ni èmi náà ò tí ì rí fídíò yẹn o. Mo short tẹkàn tí ta lọ lọ́hùn play ó ní mo kàn gbọ́ pé ẹ make a statement pé ẹni kan dìde, ẹ̀yin ẹ kinní kan, ẹ lọ kó fádà náà àbí bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Bàbá mi, mi rò pé ẹ lè bọ́yọ̀ Mèsì sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹnikẹ́ni tó bá bá Ọ̀yọ́ Mèsì sọ̀rọ̀ anyhow, Aláàfin lẹ́ ń bù. Ṣé ẹ mọ̀ ni? Tí bàbá Aláàfin ò bá sí lórí oyè títí tá a máa fi jọba míì, Báṣọ̀run ló lórí Ọ̀yọ́ lè ní àṣẹ tó bá pa bẹ́ẹ̀ ni. Irú àṣẹ táláàfin bá lè pa ni Báṣọ̀run lè pa. Ẹ má wàá wo pé nítorí Ọ̀yọ́ kéré. Bàbá mi, èmi ò nígbàgbọ́ pé ẹ lè sọ o. Mi ò nígbàgbọ́ ẹ̀ rárá àtọ̀. Mi ò rò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè sọ kíní ẹ̀ to their face. Mi lérò bẹ́ẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ yìí ó kọjá nǹkan tí oníkálukú wa tá à ń lérò. Ló ti yé yín? Nǹkan tó ń ṣẹlẹ̀ ó kọjá nǹkan tí gbogbo yín ń rò. Mo kàn fẹ́ kẹ́ ẹ wò pé ẹ̀sìn, ayé ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀, ìṣesí ọ̀tọ̀, ìhùwàsí ọ̀tọ̀. Tí bàbá mi Muyideen Bello bá lọ sọ́yọ́, tó bá ní àwọn bá Ọ̀yọ́ Mèsì sọ̀rọ̀, Tó bá rí proof ẹ̀, fine. Tó bá rí proof ẹ̀, fine. Kò sẹ́ni tó fẹ́ mú yín sí bọ́. Bàbá, ẹ̀ lè bá àwọn Ọ̀yọ́ tiwa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ṣe wá sí, tẹ́ bá sọ̀rọ̀, tó bá mú Baṣọ̀run dákẹ́, tí Baṣọ̀run Ọ̀yọ́ ò bá sọ̀rọ̀, kò wá sẹ́jọ́ lọ́wọ́ bàbá bí àwọn Baṣọ̀run, kò tún sẹ́jọ́ lọ́wọ́ àbí bí àwọn Ọ̀yọ́mèsì, kò tún wá sẹ́jọ́ lọ́wọ́ Ọ̀yọ́mèsì, nítorí wípé bàbá wa Kábíyèsí Ọba Lámídì ọmọ Ìbírónkẹ́, bàbá náà máa pẹ́ lórí ìtẹ́ bàbá ẹ̀, 51 good years. Ọmọ ọmọ ọba ti pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ààrẹ, kí ló dé tọ́bọ̀ Ọ̀yọ́ pẹ́ bẹ́ẹ̀ yẹn? Ọbọ̀ yóò kàn ṣe nǹkan tẹ́ kàn lè kú gìrì. Ìdílé ọlọ́mọ ọba pọ̀ lọ́yọ̀ọ́. Gbogbo ẹni tẹ́ fẹ́ gbọ́kẹ́ gbọ́nbì, àmọ́ mò ń bọ̀ lórí ẹ̀ later, mo máa ṣe show fúlì lórí ẹ̀. Ìdílé ọmọ ọba méjì ló ń jọba, àmọ́ àwọn ọmọ ọmọ ọba ti pọ̀. Nínú ẹ̀ láti rí àwọn tó ń choose wọ́n choose ọmọ ọba Kábíyèsí Lukman Gbadegẹṣin kábíyèsí, wọ́n choose Àfíìsì Síyanbọ́lá Gbadegẹṣin tó náà wà lára tó contest fún Aláàfin, tó dẹ̀ wà lára àwọn bíi number 1 to 3. Bí a ṣe rí Gbadegẹṣin láàárọ̀ oríṣiríṣi ni mo rí sí Àfíìsì Síyanbọ́lá Ládìgbòlù, Orò ọmọ Àtìbà. Àwọn tí bàbá wọn ti jọba rí nìyẹn. Ẹ bóyá message tó bá dọ́dọ̀ ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ jọ̀ọ́ yín bàbá, gbogbo yín mò ń bá sọ̀rọ̀ o. Èmi ò sì ní mi lè ṣẹ̀yìn láyé, àmọ́ gbà tọ́rọ̀ ti di bó lọ yá mi, àwa náà ń wò ni, àmọ́ àkéré nínú ayé lọ́yọ̀ọ́ láti sọ nǹkan tọmọ Ọ̀yọ́ fẹ́. Bẹ́ẹ̀ ni, 51 good years ni bàbá yẹn lè lórí ipò. Ó lójú ọba tó lórí ẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ wá wo 51 years yẹn, ẹ wá wo àwọn ọmọ ọba tó ti bí lọ́kùnrin. Ẹ fi ọgbọ́n sọ̀rọ̀ mi, ẹ̀yin tẹ́ ń wo ṣó yìí o. Ìdí tí ọba yóò ṣe lè easy láti select kí abẹ yẹn, ẹ fọgbọ́n sí 51 years, kẹ wá wo gbogbo àwọn ọmọkùnrin tó ti wà. Ọmọ tó bá bí ní ọdún tó bí bàbá is going to be 52 years today ní month lọ́dún yìí, toró pé ọdún kan tí bàbá láàfin kú báyìí ní ìjẹta 22. So ẹ wá wo iye ọkùnrin tó ti wà ńlẹ̀. Òun ló ń fa wàhálà tẹ́ ẹ̀ ṣe tí ìrà láàfin. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣe ọba yàn. Tí wọ́n bá gbé ẹni tí ọba ò bá tọ́ sí sórí ipò Aláàfin, kò ní pẹ́ ń bẹ́ẹ̀, àfi tí wọn ò bá lu ṣàwòrò dẹ létí ọba náà. Tó bá lu ṣàwòrò dẹ, tó bá jòun lọ bá tọ́ sí, á pẹ́ lórí iye, á pẹ́ lórí ẹ̀. Iye tó Ọlọ́run bá ní ó máa lò láyé náà ló máa lò, kò kàn ní kú pi bí iná wẹ́dà. Mo dúró bẹ́ẹ̀. Mo rí ẹ Musiliu Adébáyọ̀, ọ̀rẹ́ mi, kò ní bàjẹ́. Ọládẹ̀jọ, mo rí ẹ Ọlájùmọ̀kẹ́. Ṣé wàá rí lórí ti ẹ̀sìn, bàbá mi Muyideen Bello, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń dá sí gbogbo ọ̀rọ̀ àwọn àfáà, ẹ má lọ sọ́dọ̀ àwọn tẹ́ ẹ ń sọ pé wọ́n ń ṣẹbọ mọ́, kò kan bàbá. Ẹ má lọ sọ́dọ̀ àwọn onífá mọ́, bàbá, kò kàn yín. Ẹ má lọ sọ́dọ̀ àwọn Ọlọ́bàtálá, kò kàn yín. Ẹ má dọ́dọ̀ àwọn adáhunṣe, kò kàn yín. Ẹ píríṣì fún àwọn mùsùlùmí tó ń hùwà ìkà. Bàbá mi Muyideen Bello, ẹ píríṣì fún àwọn mùsùlùmí tó sọ Facebook di ilé agbára. Ẹ píríṣì fún àwọn mùsùlùmí tí kò fẹ́ jẹ́ kí ẹ̀sìn wùwà ṣe mọ́, torí wọ́n ti ń jẹ́ kí ẹ̀sìn mùsùlùmí yẹn kó di nǹkan míì. Bàbá Muyideen Bello, Àjàní, bàbá kábíyèsí, mo pọ́n yín lé gan. Wọn ò tí ì bí mi dẹ́ tí ń ṣe wáàsí, kò gbẹnu yálàyà mi láti bu yín láyé. Ọmọ àgbà làwa, àwọn òun bú àgbà. Àwọn ọmọ yín tẹ́ ń pọ́n lé, àwọn ọmọ yín tẹ́ ń kán kéwú, gbogbo ọ̀nà ti fi yín rẹ́rì, gbogbo ọ̀nà ti wọ́ọ̀ṣì yín, gbogbo ọ̀nà ti bú yín, náà ti ṣépè fún yín. Ẹ̀dẹ̀ lẹ́ ń kọ́ àwọn ọmọ yẹn, àwọn ọmọ inú kéwú yín nìyẹn o. Mo ní bàbá mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín. Tó bá ti dọ̀rọ̀ àwọn olóòṣà, àwọn ẹlẹ́bọ, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn. Ẹ fonífálẹ̀, ẹ fàdáhùn ṣe lẹ̀, ẹ fi èyí Ọ̀ṣun lẹ̀, ẹ jẹ́ kó ṣe bọ́lá ṣe rán wọn. You don't have any business with them. Bàbá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Wá sí tẹ́ ń ṣe fáwọn ẹjẹ́ a máa gbọ́ bẹ́ẹ̀.
Bàbá mi Buhari ọmọ Musa náà ń ṣe wáàsí, à ń gbọ́. Ẹ fi wọ́n lẹ̀ sórí àyè wọn. Àwọn ọmọ yín tí wọn ò fẹ́ jẹ́ kẹ́sìn mùsùlùmí kó wu àwọn èèyàn mọ́, àwọn kankan ló yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ bá sọ̀rọ̀. Leave onífá, ẹ wá ń sọ̀rọ̀. Bàbá Ọ̀yọ́ lẹ wà o, Ọ̀yọ́ Aláàfin lẹ ti sọ̀rọ̀ o. Tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ ń Kaduna, ẹ lè sọ̀rọ̀ ń Kwara, bọ̀kẹ́ wá dọ̀ ẹ kẹ́ ẹ máa ní ṣé fàáyé ò tí ì fọre náà ni. Bàbá kò dáa, kò dáa. Nílùú Saudi tẹ́ ẹ lọ, àwa náà débẹ̀. Gbogbo bá ṣe ń ṣẹ̀sìn náà kọ́ làwa ṣe ń ṣe náà. Àdé ń ba nǹkan jẹ́, kò dáa. Kì í ṣe pé mo wá bí mi ìlè wá bú bàbá yẹn láyé bọ̀, mo fi ń yé pé bàbá ta lọ́lọ́run, ọ̀rọ̀ tí bọ̀ yẹn sọ all right o. Èébú tó kàn bú yín nìkan ni mi like. Èébú tó fi kún ọ̀rọ̀ ẹ̀ yẹn, that is the only problem tí mo ní. Bàbá Muyideen Bello, ẹ̀ lè lọ sọ́yọ́ kẹ́yìn wá lẹ́yìn bú àwọn Ọ̀yọ́ Mèsì. Ah, bàbá, irọ́ ni, mi ìgbàgbọ́, mi ìgbàgbọ́, mi ìgbàgbọ́, torí mo gbọ́ kí ní etí bọ̀ yẹn play tẹ́ láwọn Ọ̀yọ́ Mèsì ṣé fàáyé ò tí ì fọ́re náà, ẹ lọ kó fádànù. Bàbá, kò kàn yín náà. Wọ́n ìtọ́rọ̀ ọfà ṣe kàn yín? Tí onífà kan bá jáde lórí Facebook tó bá ní kó lọ sọ Kùránì nù, ó yẹ kó sọ ló kò pa ni. Onífà kò lè dìde kó ní ẹ lọ kó Kùránì, ẹ lọ dà sígbó, kò lè ṣẹlẹ̀. Gbogbo ọmọ yìí ti bá rédèrèdè, ọmọ tó yẹ kẹ́ ẹ pè kẹ́ ẹ bá wí, kò sí òfin tó mú any one of them. They just do what they like. Òfin kankan ò mú ẹnì kankan nu wọn mọ́. That is the reason why anyone nu wọn ṣe ń sọ̀rọ̀ bó ewu wọn. Àwọn tó lè bọ́ àgbàlagbà tá là wa, wọ́n máa wọ́ wa turuturu ni. Ìtorí ẹ̀ làwọn náà ṣe jókòó lórí champion wa. Mi ò lè bọ́ bí kí n má máa báyọ̀ kankan pariwo mọ́. No, ìyẹn ti di àfisẹ́yìn tẹ́gùn fi sọ. Ẹ̀yin Christian tẹ́ ẹ̀ ń ṣe wáàsí tó jẹ́ pé gbogbo àwọn ìyàwó ilé lẹ ti bá sùn tán, ayé yìí máa bàjẹ́ gbẹ̀yìn ni. Ọ̀run yìí kò ní da. Kódà tẹ́ bá kú, ìsìnkú yìí kò ní kú re. Mi ń dá sọ́rọ̀ ẹ̀sìn bọ̀, máa dá sílẹ̀. Ẹ̀yin Christian tẹ́lẹ̀yìn pa àwọn pásítọ̀ ni o, kò ń ṣe ẹ̀ tẹ́ ẹ̀ ṣe Christian gidi o. Ẹ̀yin pásítọ̀, orí social media láti rí pásítọ̀ tó ń tọ́ bọ obìnrin nídìí ní gbangba. This same social media láti rí pásítọ̀ tó ní káwọn èèyàn máa bọ́ pátá wá, ó ń gbóòórùn ẹ̀. Àwọn ìyàwó oníyàwó, ó ń gbóòórùn pátá, ó ti ẹ̀kọ́ bóyá germs wà ń bẹ̀. À àyàmà, kí ló dé? Kí ló ṣe wá gan? Wọ́n ní babaláwo ń gé orí, èmi ò tí ì rí kankan o. Wọ́n ládàá ṣe ń fọmọ ṣòwò, èmi ò tí ì rí kankan o. À ń gbọ́ náà ni bọ̀, Ọlọ́run níjó ṣojú mi, kò ní ṣojú yín. Gbogbo ẹ̀yin babaláwo tẹ́yin náà hùwà àkà, ẹ lọ gbé jẹ́. Nígbà Yorùbá Nation jáde, gbogbo ògùn tẹ́ ní ààrẹ nìkan kókó jáde, òfúùtù fẹ́ tẹ̀ lẹ́yìn kó ní kálukú di Ọlọ́run mú. Bẹ́ẹ̀ ni orí àwọn aláwo mo bọ́ sí. Ẹni tó bá lóògùn òní wá pariwo lórí social media. Àwọn kan tírígbòsà gbogbo kan halẹ̀, wọ́n halẹ̀. Ìgbà tó gúndé wọ́n lẹ̀ ni. Ẹ̀ ń fògùn fọ́nbù, ẹ ní kinní kan, ẹ lè sòkè dilẹ̀, ẹ gbowó lọ́wọ́ ọmọ Yorùbá Nation lọ́lọ́ títí títí títí. Irọ́ náà ni, ẹ rí ìkọ̀kọ̀ ṣe. Gbogbo ẹ̀yin oníṣègùn adáhunṣe babaláwo, mo kó yín pọ̀ ni. Yèyé Ọ̀ṣun, yèyé kinní kan, mo kó yín pọ̀ ni. Ìwọ tó o bá ti jẹ́ babaláwo original, tó o ní ifá àti tiẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀, má fi ṣèkà fún yàn kankan. Kí wá ṣe pé kẹ́ kò ṣerú yín, kẹ wá wá kẹ wá balẹ̀ jẹ́. Wọ́n ti flag mi. Eléyìí ò kọ̀ ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like. Ẹ nídìí flag lórí eléyìí mẹ́ẹ́. Ìyá mi Yétúndé, mo rí yín, kò ní bàjẹ́ sísá mi. Ẹ bá mi love and like. Wọ́n flag, wọ́n ti fẹ́ máa flag mi, wọ́n ti ń flag mi. Ìwọ tó o bá jẹ́ babaláwo, tó o jó ní ṣègùn, tó o já dáhùn ṣe, gbogbo òfútù fẹ́ tẹ̀ yín tẹ́ ẹ kó jáde láti 2019 tó ti ń po Yorùbá Nation, àríṣẹ́ kọ̀ọ̀kan tẹ́ ẹ ṣe, kí lẹ ṣe? Ẹ gbowó màálù, ẹ gbowó kíní kan lọ́wọ́ àwọn mugun ni o. Èmi ò bá wọn sínú ẹ o. Ẹ ṣe fi ẹ̀sìn yín yẹn kẹ́ ẹ fi tọ́ àwọn ọmọ. Ẹ ṣe fi ẹ̀sìn Ifá àti Ọ̀pẹ̀lẹ̀ tí oníkálukú yín mọ̀, kẹ́ fi tú àwọn nǹkan ṣe, ẹ má fi bàtà èèyàn jẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin bàbá mi oní Kùránì, torí mi ní kẹ́kọ̀ọ́ mi ìfẹ́ kó pọ̀, ṣe pé mo mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin bàbá mi oní Kùránì, tẹ́ ẹ ní Kùránì, tẹ́ ẹ lè sa sákà dáadáa, tẹ́ ẹ lè kọ̀kọ́ ọ̀ǹtú ọ̀ǹtú tí yín ẹ̀ fi tún tèèyàn ṣe, fi ń ba tèèyàn jẹ́ ni. Ṣé bọ́ọ̀lù ṣe ní kẹ́ ṣe nìyẹn? Ẹ ní ṣe wáàsí inú Kùránì fáwọn èèyàn, ẹ máa ṣe wáàsí tẹ́ máa fi máa bú àwọn èèyàn ni. Ṣé bọ́lọ̀ ṣe rán wọn nìyẹn? Táwọn oní ṣọ́ọ̀ṣì náà bá wà ní ṣọ́ọ̀ṣì àtàwọn oní mọ́ṣáláṣí, tó bá ń ṣẹlẹ̀ nínú àwọn ọjọ́ wọn náà máa fi máa ṣe wáàsí. Kàkà kẹ́ ẹ pè wọ́n kẹ́ ẹ parí ẹ̀, ẹ ní ṣe wáàsí gidi, ẹ ti ń ṣi èrè, orí yìí ti dàrú. Ìwọ babaláwo tó o bá lóo pọ́ fọ́nfá, tó o mọ iyì ọ̀pẹ̀lẹ̀, ṣé kinní yẹn nínú ṣé ní ìwọ̀nba tí agbára ẹ̀ bá ká, má ṣèkà fẹ́dà kankan. Ìwọ àfọ òní Kùránì tó ń fi Kùránì gbàyàwó níyàwó, ẹsẹ̀ mẹ́fà etí ilé ni kú wà fẹ́ anybody, kò sẹ́ni tó mọ ohun tó kàn. Ó lè sa Kùránì, ẹ tó wọ́ ọmọ wá sọ́dọ̀ ẹ, ó mú Kùránì, ó so, ó pa òdìpọ̀ òun fẹ́. Ṣé bí wọ́n ṣe kọ́ yín kẹ́ fi Kùránì ṣiṣẹ́ nìyẹn? Àwọn kan ní òṣàgbára nu Kùránì, ẹ máa tanra yín jẹ. Ibi tó o bá rìn dé ni o. Wọ́n mú Kùránì, ẹ fi ń gbàyàwó lọ́wọ́ ẹ tí ìwọ tó ti níyàwó méjì lọ́wọ́, ó dẹ̀ mú Kùránì tó ló já àfà oníjàlábí o, oníwọ̀dẹ̀fà o, ó dẹ̀ mú kinní yẹn, ó dẹ̀ gba ìyàwó ẹyọ kan péré lọ́wọ́ ẹni tó ní, ó dẹ̀ tún fi kú ìwọ tó ti ní mẹ́ta ńlẹ̀. Ṣé wà tán ní kẹ́ ẹ máa wù nìyẹn? Ẹ má wá sórí social media kẹ́ ẹ má máa bẹ́ bí ọ̀pọ̀lọpọ̀, kẹ́ ẹ máa ṣe wá sí wèrè fún wa. Àwọn ò fẹ́ rú ẹ̀. Ṣé ẹ ṣí èrè? Báwa bá wa ń dákẹ́, akàn ń dákẹ́ ni o. Wọ́n lóò fi wá sí wa, wọn jẹ́ àsọ̀rọ̀ mọ́ káwọn èèyàn lè má gbọ́. Bọ̀tẹ́lẹ̀ tí mo ti sọ àrò àmà rọ̀ mọ́, ẹ bá mi send ẹ̀ síta káwọn èèyàn rí ẹ ṣí ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan nígbà COVID-19 dé? Ẹ̀yin ìmáàmù àtàfà, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin adáhunṣe, ẹ̀yin ọlọ́pẹ̀lẹ̀, àwọn bàbá onígèlè ràbàtì, ẹ̀yin pásítọ̀ tẹ́ máa súùtù kọlẹ̀ tẹ́ máa gbé tó pẹ́ ti ní kò sí nǹkan kan, ẹ jọ kí lẹ́ni ṣe sí COVID-19? Wọ́n bí yín kú. Oníkálukú sinmi ní, ẹ sinmi ẹ̀dọ̀ ní, ẹ keep quiet. Kí làwọn pọ́lé? COVID-19 ṣe ó ṣe ìyá alájà anybody mọ́lé. COVID-19 tó ju babaláwo lọ, tó ju oníṣègùn lọ, tó ju àáfàá lọ, tó ju adáhunṣe lọ, ẹ rí kò sẹ́ni tó rògùn ẹ̀ ṣe nínú gbogbo wa. Kí làwọn bá ká? Ẹ ṣe wáàsí gidi fún wa lórí ètò. Ẹ wo Kùránì, kẹ́ sí chapter sí chapter kẹ́ fi ṣe wáàsí. Ẹ wo Báìbù kẹ́ fi ṣe wáàsí fáwọn èèyàn kan gbọ́. Bàbá mi, ẹ gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀ kẹ́ sọ ohun tí fa wí. Ohun táwọn èèyàn ń béèrè nìyẹn. Kì í ṣe pé you come on social media, ẹ wá bú àwọn èèyàn ẹni tó ń sọ̀rọ̀. Ní tí bàbá Muyideen Bello ṣe ò dáa. Wọ́n kábùkù lu àwa lọ́yọ̀ọ́ ni, àwọn ò gbọ́dọ̀ bú bàbá ni, nítorí pé wọ́n tọ́ àwa re. Àwọn ò gbọ́dọ̀ sọ àlùfàǹsá sí bàbá Muyideen Bello torí wọ́n tọ́ wa dáadáa. Ọmọ Ọ̀yọ́ lèmi, èmi ò ń sọmọ aláwo bọ̀. Ògùn náà bọ́ lè bàbá mi, mo lè jálàájì o, mi ì dẹ̀ pàṣẹṣẹ tì ní. Tó bá wù anybody ní kó sọ o, èmi ò kí ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ògún, ọmọ Ògún ni mí. Ògún ẹgbẹ́ tí bá pè sọ pé ìdómògún ni mí, Akínlàjà. Ta ni nínú yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹni tó bá gbọ́ kínní, anybody níbí tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, kó sọ fún mi pé wọn ò ní òòṣà kankan lé wọn kó tó gbé Kùránì wá? Ṣèbẹ́sì Christianity ló kọ́kọ́ dé. Ẹ̀sìn Christianity according to níbi tó wà ní o bọ̀ nílẹ̀ kóòtù òjíire, Ifá, Ṣàngó, Ọya, ọba tó ṣà làwa ń bọ. Gbogbo yín lẹ mọ̀. Ẹ má máa deceive ara yín. Stop deceiving yourself. Ẹ lọ ń kówó fún pásítọ̀, ẹ ń kówó fún àáfàá, a ò lè ṣe nínú ilé. Àwọn kan ní mo fẹ́ lọ yẹ̀wò ṣé ìyàwó mi lélẹ̀, mi ò wò rí. The only day nǹkan ẹyọ kan tí mo fi respect Ifá láyé mi, máa sọ fún yín lẹ́nìí, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo tí bá wá láyé wò ìrùkẹ̀rẹ̀ wa yìí, àṣẹ ní lọ́yọ̀ọ́.
Gbogbo tí bá wá láyé mi ni kí n rí. Tó bá jẹ́ òótọ́ ni mo sọ ní tí mo fẹ́ sọ yìí bọ̀, tó bá pẹ́ mi ìsòótọ́, kí yòókù kó jẹ́ tèmi. Ìdí tí mo fi respect Ifá láyé mi, ọmọ náà ọmọ Ọ̀yọ́ ni, ó lè gbọ́ kínní létà. Bàbá kan wà, Fakorede, brọ́dà mi, ọmọ Ọ̀yọ́ Aláàfin, lájọ lọ sílé ìwé ni. Fakorede Àjùwọ̀n, a kàn wà ní ọmọ bíi, we are like 13, 14 years. Bàbá ẹ̀ onífá ni, ọmọ fá ni. Ọ̀rẹ́ mi yẹn kọ méje méje báyìí. Ní tí mo fi mọ̀ yí pé tí nǹkan bá sọ pé kò sí fá, bàbá irọ́ ni, èmi ò nígbàgbọ́ o. Ẹni tí fá ò bá tí ì jíṣẹ́ fún rí, àbí tá àfá ò bá tí ì jíṣẹ́ fún rí, kó dẹ̀ confirm ẹ̀, àbí tí pásítọ̀ ò bá tí ì jíṣẹ́ fún rí, kó dẹ̀ confirm ẹ̀. Kì í ṣe pé ó wá lọ, wọ́n kàn jíṣẹ́ yẹn fún ẹ, ó dẹ̀ rí bẹ́ẹ̀ pam. Èmi àti Fakorede ṣàṣẹ ń lọ sọ́dọ̀ bàbá ni, sáà lówó tá a fẹ́ fi wo fá ni. Ọmọ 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 ẹ̀ ní Fakorede, ọ̀rẹ́ mi ni. A lọ lé wọn lọ́dún náà lọ́hùn ni bàbá ìbá àṣà àwọn kan, àlejò kan wá látẹ̀kọ́, wọn bá lọ. Mú ní à, mo ní adìẹ báwa náà wo fà. Ó bá ní àà, Moruf. Mo ní sáà bàbá, ọmọ Ògún. Mo ní bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Ògún náà bọ́lé bàbá wa. Èyí tí mo fi gba Ifá gbọ́, tí mi fi lè against Ifá láyé mi, ó ní mò ń sọ yìí. Gbogbo tí bá orí mi dẹ̀ ń dìde, gbogbo tí bá wálé ayé mi kí n rí. Màá tún wá sọ tí mo tún fi gba àwọn oníṣẹ̀lẹ̀, màá tún sọ fún yín, màá tún sọ fún yín, torí èyí tẹ́ máa ń jẹ̀dá, ẹ máa ń jẹ̀dá gan-an, tó yẹ pé tó bá sọ nǹkan fún yẹn ní kakún bọ̀, tó bá ṣẹlẹ̀ lè máa mọ̀ pé ó dẹ̀ ti jíṣẹ́ fún mi o. Èmi àti ọ̀rẹ́ mi bá ní bàbá ẹ bá yẹ fáwọn tá a kéré, àbá àgbàlagbà táwa wà bí ọmọ 13, bàbá yẹn wà bí 40, ṣé 13, 14, 15 ṣá, bàbá yẹn wà bí 40. Ó bá bá mi wò ó. Ìjọ ẹni bàbá yẹn sọ fún mi, mo fi Ọlọ́run búra. Bàbá yẹn ní, "Moruf." Mo ní, "Sáà." Ó ní owó ìlú yìí kọ́ ló ná mi rí ẹnu pò náwó náírà. Gbogbo tí bá wá láyé mi kó rí bẹ́ẹ̀ fún mi, kẹ́lẹ̀ bá mi ṣàṣẹ sí tó bá gbẹ́ nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí. Ó ní òná òná ò mi rí ẹ pò ná náírà tá a ná yìí, owó òkè òkun ló ná tá a ti jáde school rárá o. Àti kódà a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé à ń lé girlfriend nígbà náà ni. Ó ní owó òkè òkun ló ń ná. Tí Fakorede bá gbọ́ kí ni a ní okùn. Níjọ́ tọmọ yẹn pè mí, mo sọ fún ìyàwó mi tó pè mí bíi tó ní bàbá ó mi ìmọ̀ bóyá aago mi tó béèrè owó, ọwọ́ kan ni mo fún iye yẹn kí iye kan sọ mí di pé ah, bàbá yìí máa jíṣẹ́. Ó dẹ̀ ti ń wá mi ti pẹ́ tó pé ó béèrè owó, ọwọ́ kan ni mo fún lówó yẹn, torí pé nǹkan tí bàbá ẹ̀ sọ fún mi ó padà ṣẹlẹ̀. Allahu Akbar. Wàláì, ẹ wò, ẹ jẹ́ anígbàgbọ́ o. Kò dìgbà téèyàn bá fi ilé ṣe nǹkan ní gidi kẹ́ ẹ tó mọ̀ pé babaláwo yẹn good, bónífà yẹn good. Kò dìgbà tí wọ́n bá kó Kùránì 1 million sílé kẹ́ ẹ tó mọ̀ pé máa yẹn good o. Ọmọ kékeré á jíṣẹ́ fún ẹ, gbà á. Bàbá yẹn sọ̀rọ̀ ẹ báyìí, mo ní ah, mo ní okay. Mo dẹ̀ ń bá gbèsè ayé mi lọ. Sọmọ kékeré, mo ti rò pé kìnkìn bàbá yìí ń sọ, níbo mo ti fẹ́ rówó tá a sì wà ní school. Wàláì, bàbá Fákóredé, Ọ̀yọ́ ló wà. Ọmọ yẹn, Fákóredé Àjùwọ̀n, ọ̀rẹ́ mi ni. Níjọ́ kan mo máa mọ̀ọ́mọ̀ pé sórí ètò, ọmọ ẹ̀gán tí ń ṣiṣẹ́ fá kò wá tán síbẹ̀ o. Àti wá egbé tirégbé, egbé tirégbé, àti jáde léèwé. Àwa ṣáà ń ṣe ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, nǹkan kan tí bá rí báyà kan máa sọ sí mi kùn ni. Ó wá dijọ́ kan bí ṣe tún pàdé ṣẹlẹ̀ mi ìpàdé ìyàwó mi oní white garment, nítorí ẹ̀yin èèyàn ẹ̀ appreciate tá a bá jẹ̀jà níbi change obìnrin sí mùsùlùmí. Nǹkan táwọn ìyàwó wa ṣe máa ń yarí rèé. Ìyàwó mi white garment gidi ni tó dà lájà sìn. Ẹ̀bẹ̀ mi mo gbà lọ́wọ́ ẹ̀, mo tẹ̀lé lọ ní ìmọ̀ ẹni. Ah, ó ní ọkọ yìí tí mò ń wò yìí kò náwó ìlú yìí. Ah, ibẹ̀ mo ti wá strike pé yé, mo kàn padà sí memory bíi èmi àti ìyàwó mi àti ẹ̀ ti bímọ. Mo kàn padà sí memory bíi 15 years ní lójú ẹsẹ̀. Mi ì sọ̀rọ̀ yìí ní lórí bí ọ̀rọ̀ débẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn tó máa ń sọ pé iṣẹ́ kan ò da, iṣẹ́ kan da. Wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Ó ní mo rí ẹ bẹ́ẹ̀. Ah, sẹ̀lẹ̀ mi mọ̀ bóyá sẹ̀lẹ̀ náà pé wọ́n àbí mo ṣáà mọ̀ pé aláṣọ funfun ni wọ́n. Wọ́n jíṣẹ́ ẹ̀ fún mi lọ́dún náà lọ́hùn. Mo brain mi strike lọ pàá, mo padà sí 15 years lójú ẹsẹ̀ pé ah, bàbá yìí Èmi náà wá kún fàdúrà. Ṣé mo débẹ̀ àbí mi débẹ̀? Bákàrẹ̀ Olúwatóyìn, Akin Ọ̀tún, Lizzy Fẹ́mi Ọládìméjì, ṣé mi padà débẹ̀? Benita Roland tẹ̀sẹ̀ wọlé, ṣé mi débẹ̀? Assuming I don't believe in what they told me last time, mo kàn mẹ́nu kúrò ní. Mo wò pé now it's time for praying. Ọlọ́run tó wá fìyà jẹ mí. Ah, Ọlọ́run ò fìyà jẹ mí o. Lẹ́yìn ìgbà kékeré tá a kéré kékékéké, Ọlọ́run ò fìyà jẹ mí rárá. Mo jáde school, mo dá ṣiṣẹ́ ara mi ni. Ẹnu kọ́ gbogbo àwọn àdúgbò ibi brọ́dà mi ló wà lórí ibi. Mo ní dánfó méjì ńlé, mo ní ká mo ti máa ń sọ gbogbo ìgbà mi. Àwa ti kó lẹ́ni tó bá wá sórí ibi wá parọ́ tán ní já ẹ̀, wọ́n máa já mi lójú ẹsẹ̀ torí Sùúrùlérè ni mo gbé dàgbà, ọ̀bẹ̀lẹ̀ ọ̀dàn ṣítà precisely, mi ì lè parọ́ ẹ̀. Ó di méjì. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fi nígbàgbọ́ lórí àwọn oníwà garment yẹn again. Kí lórúkọ bọ̀dá yìí náà o? Ah, tọ́bajá làjà wà bí aràn mi létí. Bọ̀dá yẹn tún jíṣẹ́. Ẹ máa fi títí Ọlọ́run ti lé ọ̀rọ̀ yìí máa sọ fún yín. Ẹ̀yin tí Ọlọ́run bá fún níwèé nílùú òyìnbó, ẹ dúpẹ́ fọlọ́run. Àwọn tó ń ríwèé wọn mọ tójú wọn rí páká bí ṣe mi ì bá wọn tárí. Èmi tí mo ti wò pé kí ló kàn mí pẹ̀lú, torí mo lówó lọ́wọ́, iṣẹ́ mi dẹ̀ pé mi, mo dẹ̀ tọ́jú ìyàwó mi níwọ̀nba kẹ́jẹ́ bútọ́ lọ́n fún mi yẹn, mo wà òkè. Ọmọ mi yẹn ti pè mí sìn, mo play lottery, mo win ní lottery gbàgán, lottery wọlé ẹ lọ́rọ̀ tán ni. Bọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé gbogbo àwọn tí wọ́n nígbàgbọ́, ẹ máa nígbàgbọ́ lórí Ọlọ́run, ẹ dẹ̀ tún máa dẹ́jà àwọn ọmọ tẹ́ ẹ bá bí. Gbàgán, mo gbà lottery báyìí, àwọn ènìyàn ṣe process, àṣẹ every guarantee. À ń lọ́jọ́ náà, àkọ́bí mi ó sọ fún mi, ọ̀nà yẹn pín sí méjì níbi tá a máa gbà tá a bá jáde níbi tí mo gbé lágùdà. Ibi tí mo fẹ́ gbà, àmì ibi tí mo fẹ́ gbà gangan, ọmọ mi ní, "Daddy, ẹ má gbàbẹ̀." Mí ìdánmọ ẹ lóhùn. Bá a ṣe yà síbẹ̀ tá a lọ báyìí, ológbò dúdú báyìí la rí. Kábíyèsí, wàhálà wọn fún wa visa. Story mi, ọ̀rọ̀ tí mo rán sọ yìí, ọ̀rọ̀ tán ayé mi ni. Ọ̀rọ̀ àwọn àfáàdẹ ló bá mi débẹ̀ tó máa ń sọ pé ẹ fi oníkálukú lẹ̀ pẹ̀lẹ́ sí ẹ̀. Bébí ṣe wà, mùsùlùmí ní Kùránì wà nílé mi, mo ní gbogbo ẹ̀, mo lọ Mẹ́kà, mo sásàfà mọ́lúwà bọ̀. Mo nígbàgbọ́ lórí àwọn onífà yẹn dákú. Mo nígbàgbọ́ lórí àwọn oníwà garment, àwọn sẹ̀lẹ̀ dákú. Tó bá ṣàdúrà fún mi báyìí, máa dúró ni. Tó bá pè wá ní church, máa lọ. Àfa àkọ́kọ́ òjíṣẹ́ fẹ́ mi o, àfa òun tẹ yẹpẹ́ o, wọ́n lè ṣàdúrà fún mi o. Mo nígbàgbọ́ lórí ifá dákú. Mo repeat ẹ̀, ẹ lè kàn fọ mi o, mo wà ń lé fún yín. Yíyan kan bá ṣe wèrèwèrè á ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ lórí àwọn aláṣọ funfun yẹn náà dákú. Tẹ́ ẹ bá wá wo méjèèjì tí mo pè é sìn, àti ifá àti sẹ̀lẹ̀, ẹ jọ, kí ni ìyàtọ̀? Gbogbo nǹkan wọn funfun ni. Sẹ̀lẹ̀, gbogbo nǹkan wọn funfun ni. Everything wọn funfun ni. Àwọn onífá náà funfun ni. Tẹ́ bá rí confirm onífá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Wọn ò fún mi visa o, ẹ̀yin èèyàn mi. Kí tó parí ètò ìmọ̀ pàǹsìn lẹ́yìn tó ń fún mi visa after 5 good years, mo kọ̀ wípé owó wà lọ́wọ́ mi, èmi ò tiẹ̀ kákún ìlú òyìnbó. Táwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi bá wá, máa fi wọ́n ṣe ẹ̀ pé èló ló kó dání. Màá ṣe nígbà náà, màá lè lò ló kó dání. Ṣé dọ́là tẹ̀ tí wọ ₦20 ni? Èló ló kó dání tó fi ń ṣakọ̀? Táwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan wà tó máa Christian, mi lè gbàgbé ẹ̀, tó máa bù gángba ẹ̀ ni. Ọ̀rẹ́ mi kan wà tó bá gbọ́n sára àní àà àlùmárùfò ń gbàgbé ọ̀rọ̀. Mo kàn wo ni àròsà ẹ̀dì, God bless you, Lizzy, mo rí ẹ. Mo bá ṣe kíni, wọn ò bá fún wọn visa due to some circumstances, bóyá nǹkan tọ́mọ mi rí ni o, bóyá pípà tán ní kò pé nǹkan kan bọ́n ṣe fún wa ni. Bẹ́ẹ̀ mi ṣe dé báyìí, mo kàn mú gbogbo wọn, mo kàn fling ẹ̀dà nínú ilé ni. Ìyàwó mi kan ló ń tìǹkì ẹ̀. Ọmọ asọmọ gbòòrò ẹ ṣáàmọ̀ kí tó dé, adáfò mi ti kówó wá láyé 1,500. Tàbá wá ń sọ̀rọ̀, àwọn kan máa sọ bí ẹ pé bóyá àwọn nítorí wọ́n ti rí change kékeré kan, àwọn náà fẹ́ máa lẹ̀ mọ́. ₦1,500 ní deliver àdáfò, 3,000 ni mò ń gbà léde yàtọ̀ fúnṣẹ́ mi. Mo dẹ̀ ní ká mi sọ fún yàrá pé alájà àtẹ̀tí lọ Mẹ́ka. Mẹ́ka báwo? Mo la ti fẹ́ rójú ẹ̀ owó ẹ̀ Gbójú ń bẹ̀, Àjọkẹ́ Àdè, iṣẹ́ wo owó wà náà ṣiṣẹ́ àti continue continue. Ṣe fẹ́ gbọ́ mánu sẹ̀lẹ̀ kan lákérélé? Brother boy kan ṣiṣẹ́ pẹ̀lú mi, a máa pè ní Umuru Aláùsá, àbúrò ọ̀rẹ́ mi wẹ̀lì kíni àwọn tó bá wà bí a mọ̀ olómú mi mọ máa yẹn. Mi tiẹ̀ mi gbọ́ breakdown máa yẹn gan, mi rè máa yẹn tó sọ fún mi pé ó ní, "Moruf." Mo ní, "Sir." Ó ní, "You are still going there." This same white garment ni o. Tá a bá ń sọ̀rọ̀, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ tó ẹ pé tẹ́ ẹ bá ti ń rí ẹ kọ́ ọgbọ́n bẹ́ẹ̀. Same white garment ní Akérèlé Paris Church yẹn wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti jáde ní ẹ kí lorúkọ street àwọn wẹ̀lì kí ń jẹ́ yìí ká, tẹ́ bá ti jáde ní street yẹn, ẹ brother mi tó wà bí a ti mọ ibi tí mò ń sọ, máa tiẹ̀ ti gbàgbé kí lorúkọ street àti kó lè ti pẹ́ náà. Tá bá ti kó ònú fújà tẹ gba àárín yẹn báyìí, tẹ bá jáde sa church yẹn wà ń bẹ̀ lákérélé ní bọ̀dáró tì mí. God bless me. Ibi tí rọ̀ fi da nìyẹn. Ọlọ́run dẹ̀ gbé orúkọ mọ́ yẹn fún mi straight. Sáròtẹ́ ó ṣàdúrà fún mi ni white garment ẹ̀sẹ̀lẹ̀. Ó ní, "Ààrẹ." Mo ní, "Sir." Mi tẹ̀ tí ìjà rẹ̀ ń gbà yẹn. Moruf Moruf mi náà máa ń pè mí. Mo ní, "Bàbá," mo ní, "Bàbá, wọn ò fún wa visa o," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Múrù mú mi lọ́bẹ̀ máa ń ṣàdúrà fún mi. Ah, ìgbà ni mo ti mọ̀ yìí pé tí sẹ̀lẹ̀ àbí kérúbù tó bá ṣe àdúrà fún èmi, tí bá rí wọn báyìí, máa dúró, máa ní ó yẹ ẹ dáwọ́ lé mi lórí, kí lẹ rí? Ẹ gbélé, kí lẹ rí? Àbí tó ní fàkàn bá ní Moruf lọ ṣe nǹkan báyìí, máa dá wọn lóhùn. Kò bá fẹ́ gbá mi, máa dá wọn lóhùn. Máa yẹn ní, "Moruf, ó ṣì ń lọ lóyìnbó sẹ́ àló ò náwó bíi sáròtẹ́." Church yẹn wà lákérélé, máa ń gbàbẹ̀ kọjá, mi rí ẹ̀gbọ́n yẹn bẹ̀ mọ́ bọ̀. Kò sí kí n rí oníṣẹ̀lẹ̀ kan tí n bá rí nǹkan kan, mo máa ṣe nǹkan tọ́lọ́run bá fún mi fún wọn, nítorí pé mi gbàgbé orísun mi. Ẹ̀gbọ́n yẹn ní, "Moruf." Mo ní, "Sir." Olówó máa ṣe lọ àló ò náwó lóyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ èmi tí tó tọ́ kí n fi parí ètò? Lẹ́yìn ọdún 5, lottery yẹn wọ́n play báyìí. Lottery alákọ̀ọ́kọ́ ni o, confam ládùúgbò. Èmi ni number one person sùúrù, èmi ìmọ̀ bòmí o, ní gbogbo àdúgbò wa tí mo win ní lottery lẹ́ẹ̀mejì. Mo bá win ní lottery yẹn, ẹlòmíì lè win ní, but tí mo mọ̀ táwọn èèyàn mọ̀ mọ̀, èmi ni mo win ní American visa lẹ́ẹ̀mejì. Ẹ̀yin èèyàn, ẹ wá sọ fún mi pé ṣé Ọlọ́run ò ti kọ́? Ṣé Ọlọ́run ò fún àwọn kan ní agbára láti ríran yẹn? Ṣé Ọlọ́run ò ti sọ pé àwọn kan máa ríran pé kí ni báyìí ló ṣe máa rí? Ọlọ́run ti sọ fún wa. Ọlọ́run ló ń rán àwọn èèyàn. Àmọ́ ìwọ tọ́lọ́run bá rán ni kó o jíṣẹ́. Tọ́lọ́run ò bá rán ẹ, má jíṣẹ́, má jíṣẹ́ nǹkan tó rí, torí ó kó parun lẹ́lòmíì máa lọ. At the end of the day, tó bá jíṣẹ́ fún yàn tó ṣiṣẹ́ jẹ́, ó máa padà wá sórí àrọ́mọdọ́mọ ẹ̀. Àwọn lè jíṣẹ́ confam after 5 years bí ṣe tó ta nìyẹn. Mo tẹ̀ ti gbàgbé ń pa ẹ̀. Brother mi kan kèléṣi ní bọ́yẹn jẹ́ Ramon, ó lọ́mọ mi, ó máa dọ́là, ọmọ yẹn sì ń tẹ̀lé mi kiri. ₦80 ni mo bá fún ní ₦80 ló bá play. Mo ti sọ story yìí rí. Ọmọ ẹ bá tún lọ play kíní yìí gbàgán nígbà kíní yẹn dẹ̀ máa ń lò tó oṣù 6 sí 7 tó máa tún dé. Bí visa lọ tún ṣe tún dé nìyẹn o. Ìyàwó brother mi kọ́kọ́ ló ń fọ̀rùn kẹ Samuel ní Fújà, olópè mi, ya Paul, ó ní, "Aláàjì, kí ló dé tí mo tiẹ̀ ń pera mi lálàájì? Mi ì jí nǹkan kan gba ẹ̀mí tiẹ̀ tí ì lọ Mẹ́ka. Mẹ́ka báwo?" Bí àti ẹ̀rọnú ẹ̀ kìdẹ́ ṣe pé kò sówó Mẹ́ka ń gbà yẹn o, àrònú ẹ̀. Mọ́yẹ́ẹ̀tì, mọ́yẹ́ẹ̀tì ló máa ń pè ní mọ́yẹ́ẹ̀tì. Ẹ̀ abáraka mú ni ẹ̀. Ó ní ẹ wá ń fẹ́ fi nǹkan kan yìí, ó fi sẹ́yìn torí àdírẹ́sì ọ́fíìsì mi ni mo lò. This is my story. Tó yọ pépà yẹn báyìí tí mo rí báyìí, ah, gbogbo ara mi kàn tutù ní sí i torí mo ti dá mọ̀. Ah, ìwọ kìíní tó dé tapá titan ni máa rún sí bí ṣe rún sí tèmi náà dèrò lóyìnbó nìyẹn o. Mi ò tọrọ ọdún òyìnbó kankan. Ọlọ́run sọ pé I'm coming. Ẹ wá díjú yín, kẹ́ lajú yín, gba ọwọ́ orí ẹ̀ kó mú sókè pẹ̀lú àdúrà tí mo fẹ́ ṣe lórí nǹkan tí mo sọ yìí. Ìwọ tọ́lọ́run bá ní pé àwọn kan ayé kan ti dí ọ̀nà ẹ̀, ọ̀nà ẹ̀ máa ṣí lénìí, ọ̀nà ẹ̀ máa là. Gbogbo ọ tó bá ń wo ètò yìí, eré àwọlé tó ẹ wá, ò ní rí bí ẹ máa ráàánú gbà, nítorí mo nígbàgbọ́. Ìgbàgbọ́ tí mo rí nínú ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n pè ní onífá Àti Sẹ̀lẹ́. Ìgbàgbọ́ méjèèjì tí mo rí yẹn, ẹ mo wá fi gbàdúrà sínú ayé ẹnìkọ̀ọ̀kan nínú wa. Gbogbo ibi tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bá mi bomi ìtura sí i. Ẹ máa rí ná, ẹ ṣàmì. Ẹ má wò pé ta ló ń sọ̀rọ̀, ẹ má wò pé who is this man. Don't even think about irú èèyàn tí mo jẹ́. Ẹ kàn ṣàmì ni, wàá rí ná, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ ní táwọ́ ná. Ẹ wá wọlá pé mo ṣe àdúrà yìí, kẹ́ ẹ ṣe ètò yìí fún everybody kí wọ́n rí gbé látòrí bí gbé sórí WhatsApp ẹ. Ìrírí ayé mi ni màá change topic yẹn. Níta máa ń sọ nìyẹn. Ọ̀tọ̀ nìkan tí mo gbé wá o, ọ̀tọ̀ nìkan tọ́lọ̀ ní wá sọ. Táwa lọ lọ́hùn. Ọ̀tọ̀ ní sórí tí mo gbé wá o. Ẹ wo nǹkan tí bàbá ní tó fẹ́ sọ yẹn kọ́ ló máa sọ. Ẹ wo ibi tó gbé mi gbà. Mo dáwọ́lé gbogbo ẹ̀mí tó bá ń wò mí lénìí. Ọláwọlá inú oṣù tá a ṣẹ̀ṣẹ̀ parí yìí, a tún wá wọnú oṣù tá a wà tá a mọ bó ṣe jẹ́ yìí. A dẹ nìkankan lóhùn. Tó bá jọmọ ló ń wá, ọlẹ̀ ayọ̀ aṣọ nínú ẹ̀. Tó bá jọkọ ló ń wá, ìhà títí ẹ ló máa rí. Tó bá jáya ló ń wá, ò ní fàyà pa mí kú. Tó bá jówó ló ń wá, owó tó máa rò ẹ́ lọ́rùn ló máa wọ ẹ wálé. Ẹ máa ra mọ́tò lọ́dún yìí, ẹ máa kọ́lé, ẹ máa sílé, ẹ máa ralẹ̀, ẹ máa gbégbá ọpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kó rí bẹ́ẹ̀ fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo ẹ̀ tẹ́ wò mí. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀ kó máa ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan nínú wa. Mi ì rí jù bẹ́ẹ̀ lọ lénìí. Èmi brọ́dà yín náà ni Ààrẹ Almaroof. Ẹ pín ètò yìí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ gbé látòrí ibi tẹ́ wà yẹn, ẹ ní kọ́ lọ wò láti mínítì kan, the story of my life. Ire.